Aláròye máa wí o.
Lẹ́yìn táwọn agbébọn pa pásítọ̀ ṣọ́ọ̀ṣì wọn jí àwọn olùjọ́sìn 20 gbé lọ. Ṣe lọ̀rọ̀ di bó-o-lọ yàgò fún mi lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 28 oṣù kẹwàá ọdún yìí ní ṣọ́ọ̀ṣì kan tí wọ́n ń pè ní United Church of Christ ní Nàìjíríà, UCCN, ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna, lásìkò táwọn agbésùnmọ̀mí tíye wọn pọ̀ dáadáa ya wọnú ìlú kékeré kan tí wọ́n ń pè ní Farin Dutse níbi tí ṣọ́ọ̀ṣì náà wà, tí wọ́n sì da gbogbo ètò tí àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì náà ń ṣe rú pátápátá. Aláròye gbọ́ wípé agbègbè kan tí wọ́n ń pè ní Farin Dutse níjọba ìbílẹ̀ Kauru nípínlẹ̀ Kaduna ní ṣọ́ọ̀ṣì ọ̀hún wà, àti wípé lásìkò ìkọlù-kọgbà ọ̀hún làwọn agbésùnmọ̀mí náà yìnbọn pa pásítọ̀ ṣọ́ọ̀ṣì náà, Olóògbé Yahaya Kambasiya, tí wọ́n sì tún jí àwọn olùjọ́sìn tó lé ní 20 gbé lọ ráú. Alàgbà Dókítà Amos Kiri tí í ṣe alákòóso ṣọ́ọ̀ṣì náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ́ Tọ́sídẹ̀ẹ́ 30 oṣù kẹwàá ọdún yìí pé lóòótọ́ làwọn agbébọn kan ya wọ ṣọ́ọ̀ṣì àwọn tí wọ́n sì yìnbọn pa ọ̀kan lára pásítọ̀ ìjọ náà. Lẹ́yìn náà ni wọ́n tún jí àwọn olùjọ́sìn 20 gbé lọ ráú. Àtẹ̀jáde kan tí ọ̀kan lára àwọn alàgbà ṣọ́ọ̀ṣì náà fi síta nípa ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣàlàyé báyìí wípé a kò mọ nǹkan tí a ṣe fáwọn agbébọn náà nílùú Farin Dutse níjọba ìbílẹ̀ Kauru nípínlẹ̀ Kaduna o. Lójijì ni wọ́n ya wọ inú ìlú náà wá pẹ̀lú ohun ìjà olóró. Wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè gbàùgbàù láti fi dá ìpayà ńlá sọ́kàn àwọn olùgbé ìlú náà. Lásìkò ìkọlù-kọgbà yìí làwọn agbébọn náà jí àwọn bíi 20 eléyìí tí wọ́n jẹ́ ọmọ ìjọ náà lọ. Ọ̀kan lára àwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì náà tó pàdé ikú òjijì jáde níbi tí ó sá pamọ́ sí pẹ̀lú èrò pé àwọn agbésùnmọ̀mí ọ̀hún ti lọ ni. Bó ṣe jáde síta báyìí ní ọ̀kan lára àwọn ọta ìbọn tí wọ́n yìn bá a lẹ́gbẹ̀ẹ́ ikùn tó sì kú lójú ẹsẹ̀. Lẹ́yìn tí wọ́n lọ tán làwọn ará ìlú náà tó rí olóògbé náà níbi tó kú sí. Ẹni ọ̀wọ̀ Kiri ní lójú ẹsẹ̀ làwọn ti gbé òkú olóògbé náà lọ sí mọ́ṣúárì tó wà lágbègbè náà láti lè tọ́jú rẹ̀ síbẹ̀ nígbà táwọn ẹbí olóògbé náà ń palẹ̀mọ́ láti ṣètò ìsìnkú rẹ̀ báyìí.